Ọlọ́run jẹ́ ẹ ṣe 40 ọdún, Ọlọ́run jẹ́ ẹ ṣe 100 ọdún. Níta ni Alhaji Suleiman Alabi Radius, mo kí yẹn ṣeun, jazakumullahu khairan. Nínú àwọn special guest of honour wa, aha, wọ́n mú wábẹ́ yìí náà, Ọlọ́run bá àlùbáríkà sí tó jẹ́ ẹjíṣẹ́ náà nù, wọ́n padà sọ. Pẹ̀lú ògùn Ọlọ́run, tọdún yìí tẹ́ ń ṣe yóò ní í jáṣe mọ́. Ẹ lójú ẹ̀mí yín lẹ́gbẹ́ yóò fi dọgọ́rùn ọdún, ẹ sì fi lọ́mọ lọ́wọ́. Àwọn ọmọ àlùbáríkà tọ́lọ̀ fún yín, Ọlọ́run ṣe wọn lọ́mọ rí. Wala la ilaha illallah, wala la hawla wala quwwata. Àrùn náà sọ pé kò ní í dẹ́kun lọ́la.
Àmín.
Kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la.
Ìyá ẹ máa ṣàdúrà. Ẹ máa ṣàmín.
Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ìjáì ayé ò ní mú yìí.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú yìí.
Àmín.
Ọ̀tá ò ní jèrè
tó bá ní ẹkú.
Mọ́tò ní tẹ́gbìn
mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀
omi ayé
kò ní gbé yín lọ, kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ìjáì kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run.
Kò ní wọnú ayé yìí.
Àmín.
Ikú òjijì
tí wọlé ọlá.
Àrùn òjijì tí rọpá rọsẹ̀ o. Ogun kò sówó
kò sálàáfíà.
Kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la.
Gbogbo ẹ̀yin tẹ́ wá jálejò wa, tẹ́ wá ní gbogbo ibi tẹ́ ẹ ti wá láti awó àti ibi tí kálukú ti wá lápapọ̀, Ọlọ́run máa ṣe ìbára aṣọ ilé látọ̀ láfíà.
Àmín.
Ògbómọ̀ṣọ́ náà ti ń bọ̀ láàlẹ́ wọlé mọ́, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ pìtàn rú ẹ̀.
Àmín.
Àlùbáríkà la haula.
Wala quwwata illa Rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillah.
Subhana rabbika.
Ẹ dákun gbogbo wa yányá, ẹ jẹ́ pariwo ṣéwù lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kan sí i. A kí bàbá wa náà. Wọ́n ní bàbá wa imam, bàbá wa lówó dẹ́dà. Ẹ jẹ́ mi ò bá kò bá yín lé mi ọ̀hún. Wọ́n ní bàbá wa imam Asheyi Adọ́tò Tọ́lá Yunus Ayílára, gígùn ẹ̀mí tó nira tán, àlàáfíà Ọlọ́run tó bá gbà mú, Ọlọ́run mọ́sá bá wa fi jí kí ara yín. Ọlọ́run à ń gbádùn yín l'Ógbómọ̀ṣọ́, gbogbo àgbáyé ilẹ̀ Yorùbá à ń gbádùn yín wà lọ́ọ̀, Nàìjíríà lápapọ̀, ìmáàmù tó kùn yangàn ní yín ṣé yangàn ẹ fìtì àyè náà, ọba dàda yóò jẹ lò ó pẹ̀lú gbogbo ẹ̀mí àtàláfíà ara. Gbogbo ayẹyẹ ẹjẹ ṣe ṣéwù lẹ́ẹ̀kan náà. Tọ́ ọ bá gbádùn wá sí bàbá, tọ́ ọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, sọ pé ṣéwù lẹ́ẹ̀kan náà. Pẹ̀lú ògbó Ọlọ́run láì ní pẹ́, bàbá làwọn fẹ́ gbọ́ spíìchì, royal father speech. Bàbá wa Ọba Abdulrasaq Taiwo Abíóyè kẹta, Aláwo of Awoland.
Bàbá wa ọmọ òjòwúbìnrin abàrò mẹ́fà lọ́ọ̀dẹ̀ kábíyèsí, bàbá ni wọ́n bá wa sọ̀rọ̀ orí adé ní ìsìn, gbogbo wa sì farabalẹ̀ láti gbọ́rọ̀ náà. Wọ́n ní fura sí àpò rẹ, fóònù kan bẹ lápò rẹ yẹn, ẹ dákun ẹja rìtọ́nù ẹ̀, Samsung fóònù náà, ẹ dákun. Ẹ dákun kábíyèsí, ẹ dákun kábíyèsí.
Àwa tí a bá gbà pé Ọlọ́run ló dá wa, tí a sì gbà pé Ọlọ́run náà ni ó ń darí ayé, ẹ jẹ́ ká gbé Ọlọ́run bá tóbi lẹ́ẹ̀kan náà. A gbé tóbi dáadáa, ẹ gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wọ́n àwọn elétò wọ́n sọ lẹ́gbẹ̀ẹ́ mi láìpẹ́ yìí. Wọ́n ní nínú àwọn tí àwọn fẹ́ fún ní award bíi márùn-ún péré ni wọ́n ṣẹ̀ ṣe. Nítorí ìdí èyí, ìwọ̀nba ọ̀rọ̀ péréte náà ni màá sọ. A kí bàbá wa ọba tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, ẹ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Ọlọ́mọ ṣàbá dúró tì wọ́n.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin orí adé tí ẹ tẹ̀lé mi wá, Ọlọ́run ní dààmú yín.
Àmín.
Mo wá padà sọ́dọ̀ bàbá imam ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Ṣéèkù.
Àti káàkiri ayé kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Mímọ̀ tí èmi mọ̀ wọ́n nígbà tí mo débí, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ìsàlẹ̀, ẹ rí i pé àwọn nǹkan kan ṣẹlẹ̀. Bàbá yìí ní láti dìde lórí àga wọn. Ó ní mí lára díẹ̀. Wọ́n ní kí n jókòó. Ó fi ìdí ìwà wọn tí a ti ń gbọ́, ó fi múlẹ̀ pé èèyàn Ọlọ́run ni wọ́n. Mélòó mélòó nu àwọn tí àti ẹ̀ tí ìdá nǹkan kan náà ayé tí wọn ò lè ṣe é. Olóò bá gbé yín ga.
Àmín.
Ẹ̀yin ní ẹrẹ́ra yín lẹ̀, Olóò bá yọ yín lórí.
Àmín.
Bí tẹ́ ẹ ti ga dé ní ayé kò tí ì tó. Ọlọ́run jẹ́ kí ẹ tún go international. Gbogbo àgbáyé ni wọ́n máa ròyìn dáadáa. Nǹkan yóò sì máa pọ̀ sí.
Àmín.
Nǹkan yóò máa dára sí.
Àmín.
Mo ti àti ọ̀dọ̀ bàbá imam kí olùdásílẹ̀ Alhaji Nurudeen Hamzat Bijai Muhammad. Ọ̀rọ̀ ẹyọ kan tí ń bá ìmọ̀ràn ẹyọ kan tí ń bá gbà wá níbí lẹ́nìí, òun náà ni ìròyìn tí bàbá imam tí wọ́n sọ nípa Alhaji Hamzat, nípa ìṣedéédé àti àìmú nǹkan oní nǹkan pọ̀ mọ́ tiwọn. Wáàsí yẹn òun ló ṣe déédéé ìjókòó yìí, torí ìjókòó cooperative society lélẹ̀ ní Matalahi Muslim Cooperative Society. N tó ń sọ fún wa ni pé Ibi tá a bá ti rí oore, a kì í babẹ̀ jẹ́ o. Wọ́n tí o bá rí àánú gbà látọ̀dọ̀ wọn, àfi kó o ṣe déédéé. Ntọ́lọ́ ń fẹ́ nìyẹn. Mo sì mọ̀ pé à ń ṣe déédéé. Òun ló jẹ́ kí ayẹyẹ 20 ọdún lè wáyé lénìí. Tá a bá ń gba owó tí a dá padà, kò láìpẹ́ kárí irú eléyìí tá a ṣe lọ́jọ́ òní yìí ṣe. Ọlọ́run wà ní fi ara ní ẹnì kọ̀ọ̀kan wá o. Gbogbo tá a bá gbà lọ́dọ̀ wọn, ohun dáadáa la fi ṣe.
آمين.
Mo ti ara bàbá yìí kí gbogbo àwọn lẹ́kànlẹ́kàn tí wọ́n wà ń bí. Àwa tí bàbá ìmáàmù ti kí láti ìlú Ògbómọ̀ṣọ́ àti káàkiri ibi tí a ti wá. Ọlọ́run bá wa dúró tì yín.
آمين.
Ọlọ́run ní fi yín sílẹ̀.
آمين.
Gbogbo àwa tí a jẹ́ oní award, tí a wá gba award àmì ẹ̀yẹ, ohun dáadáa náà la máa ṣe o.
آمين.
Eléyìí tí ẹ gbà lénìí, Ọlọ́run ṣe ní ohun ìdùnnú fẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين.
A ò ní banújẹ́ lẹ́yìn award náà.
آمين.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn ìyá wa ó ní ẹ jẹ́ kí a mójútó àwọn ọmọ wa. Àwọn ọmọ wa, ẹ jẹ́ ká mú ojútó wọn dáadáa. Bàbá Imam, tí ẹ bá wo dáadáa, a rí i pé ìjọba ti yọ religious studies, wọ́n ti yọ kúrò ní curriculum ní public schools. Bọ́n ṣe ń kó àwọn ọmọ ní ìkọ́ ẹ̀sìn mọ́tọ́lọ́n, kí lọ́lọ́run sọ, báwo ni ká ṣe wà, kò síbẹ̀ mọ́. A dẹ̀ ti sọ òun ló jẹ́ kí orílẹ̀-èdè yìí kó rí báyìí, kó rújú gbogbo ayé lápapọ̀. Àmọ́ ọlọ́mọ gẹ́gẹ́ bí orí adé, àwa dọ́lọ́mọ o. Ẹ gbọ́dọ̀ tóbi fún wa.
Allahu akbar, Alhamdulillah.
Ìwọ tó o bá mọ̀ pọ́ lọ́n bẹ, you are on your own. Ìwọ nìkan ló kù ń bẹ o. Gbogbo ìta máa ń so mọ́ igi nǹkan kan yẹn, irọ́ ni.
Allah.
Gbogbo kéèyàn wá máa pòyì, máa pòyì igi, irọ́ ni o.
Allah.
Kí mo pè?
Irọ́.
Irọ́. Kí ló dé tó bá ń kú? Bàbá ọlọ́sùn gan kú. Gbogbo bí tẹ́tí lọ́ máa gba omi, ẹ̀yin ìyá wa, ẹ má lọ mọ́, irọ́ ni.
Irọ́.
Ẹ máa fowó yín jẹun o.
Ee.
Àwọn ìyá wa tó ń gbà ń jọ́ sí, àwọn tó ń gbà lọ́wọ́ wọn náà ti lọ.
Ti lọ.
Àwọn ìyá tí wọ́n ń gbà náà, àwọn náà ti kú.
Ti lọ.
Ẹ má jẹ́ kẹ́ni kó tún yín jẹ. Báyà mùsùlùmí ni yín àbí Kìrìsìtẹ́nì àbí gbogbo nǹkan tí ẹ bá jẹ́, ẹ gbà pé Ọlọ́run ẹnìkan ń bẹ tí ẹ rí ẹ sì lè rí. Òun lọ́lọ́run o.
Allahu akbar.
Èmi ti káńsù Ọ̀ṣun aláwo nígbà tí mo joyè, èmi ò ní ṣọ̀ṣun.
Allahu akbar.
Lásìkò tèmi àní ṣe Ọ̀ṣun. Omi ní jẹ́ Ọ̀ṣun, odò. Orúkọ obìnrin dẹ̀ ni, ó dẹ̀ ti kú. Ṣé rí nǹkan tí mò ń sọ ni pé ẹ má jẹ́ àdààmú mọ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ wa kàn ń ṣiṣẹ́ àkàn ń dànù ni. Nígbà tẹ́ bá kírun láàárọ̀, tó kí lọ́sàn-án, tó dalẹ́, tó tún lọ ṣe nǹkan mi, ẹ ṣe kúkú mú kan. Tó bá jẹ́ church ló fẹ́ máa lọ, pé Ọlọ́run rẹ̀ ń bẹ̀. Èyí tẹ́ bá jẹ́ mùsùlùmí, ẹ lọ mọ́sálásí, ẹ já wọn ní ifá kí wọ́n ṣe ifá. Èwo ní àdàlú?
Ibi tí wàhálà wà nìyẹn o. Owó tẹ̀ bá ń pa, Ọlọ́run jẹ́ ọmọ yín lọ́wọ́.
Àmín.
Àwọn ọmọ tí mò ń sọ̀rọ̀ wọn, ẹ tọ́ àwọn ọmọ yín dójú àmì. Kì í ṣègbà tí ọmọ bá graduate táwa lọ ṣe anniversary àbí convocation nìkan. No, ẹ tí ì parí iṣẹ́ yín o. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín ó níṣẹ́ lọ́wọ́. Ọmọ tó bá kọ́ṣẹ́ télọ̀, àárá níṣẹ́ fún ni. Tẹ́ ẹ bá ra irinṣẹ́ kan fún, tẹ́ ẹ bá rí pé kò tó, ẹ tún ra irinṣẹ́ mi fún. Ẹ fún ní owó, ẹ jẹ́ kó lè dá dúró. Tábà kan bí mọ́ta ní àtitọ́ o, ó ti graduate o, ẹ kó lọ wá iṣẹ́. Gbogbo alamọ bórílẹ̀-èdè ṣe rí o. Ẹ̀kọ́ yunifásitì ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ bẹ́yìn ó ṣe lówó láyé o. Èèyàn lè kọ́ṣẹ́ bíríkìlà kó ní owó ju PhD holder lọ. Ẹ tí ò bá ṣiṣẹ́ ò ní lówó. Ó jẹ́ ṣókí. Ẹ̀yin ọkùnrin, àwa tí a bá tí ì dàgbà jù, mo ti bẹ̀ àwọn ìyá yìí, wọ́n dẹ̀ ti gbọ́. Ẹ lọ fẹ́ ìyàwó kó pọ̀. Àwọn ọmọ wa ti pọ̀ dúgbòrò.
Kábíyèsí.
Àwọn ìyá yìí làwọn faramọ́. Abẹ́ ẹ̀ faramọ́ ni. Àá bàbá imam, ẹni sùúrù. Àwọn ìyá yìí ni à ń ràn lọ́wọ́. Aláwọn ọmọ wa pọ̀ ń gbòòrò, wọn ò tí ì lọ́kọ. Ẹ wá ń ṣe súẹ́ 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 ìyàwó kan, me and my wife. Ẹ lọ máa fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin.
Mẹ́rin. Ẹgbẹ́ lọ tóbi. Méjì, mẹ́ta, mẹ́rin.
Àwọn ọba nìkan lè máa ń sọ lẹ́nu.
Ee.
Ẹ là ń kóyàwó sáfẹ́. Àwọn là ń tọ́ ayé ṣe.
Ee.
Ẹníyàwó kan tí ò bá ní problem ń ba ayé jẹ́ ni.
Ee.
Ṣé àmọ̀ pé wọ́n fi kọ́ má sí o?
Ee.
Tí ò bá ní
Problem.
àwọn àfáà ti mọ̀ túmọ̀ problem tí mò ń sọ.
Ee.
Tí ò bá ti ní kọ́má.
Ee.
Ta ni ò fẹ́ wọn? Ẹ lọ sí National Bureau of Statistics l'Abuja. Ẹni wọ́n gbé ètò ìkànnìyàn kan fi hàn yín. The ratio of male to female. Bọ́kùnrin àtobìnrin ṣe pọ̀. Ẹ rí i pé òun ló ń fà á. Ẹ wà máa kó ẹjọ́ wá sáàfin lójoojúmọ́. Ẹjọ́ ni. Àwa náà sì ti jòkó.
Ee.
Oògùn àkọ́kọ́ ni pé kí àwọn ọkùnrin kí wọ́n fẹ́ obìnrin kó pọ̀.
Méjì, mẹ́ta, mẹ́rin.
Ó jẹ́ ti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀.
Láwọn ṣe bẹ́ẹ̀.
Tó bá ti fẹ́ yíwọ́ kó yára rí ìmáàmù o. Níparí ọ̀rọ̀ mi, gbogbo àwa tí ó jẹ́ pé bíbú àṣírí ni problem wa, Ọlọ́run bò wá láṣìírí. Àwọn ìyá wa, Ọlọ́run fún ọ ní àgbọ́yé. Ṣé ẹ rí àwọn obìnrin ó jòwú kò sí látàrí ànábì Ọlọ́run ni kò sì lè change. Ìwọ ni kó o mọ ọgbọ́n tó dá sí i. Fọ́múlà tí Táyé Lolú bá sì lò ó lè má wúlò fún Kẹ́hìndé o. Má ò pé bí Alhaji Hamza ṣe tiwọn lèmi náà ṣe tèmi rárá o. Ìwọ ló lọ wo kí ni ó ṣiṣẹ́ fún mi. Ìwọ tí o bá tí ì tó ṣe onísùúrù díẹ̀, ó wà máa bẹ lọ́hùn, ó máa bẹ lọ́hùn, tiẹ̀ náà ó yọrí sí ayọ̀. Àsìkò tí àwa bá ń ṣe 20 ọdún yìí, ẹ ní kú o. Àti gbogbo ọmọ ẹgbẹ́, ẹ ṣe 30 ọdún, ẹ ṣe 40 ọdún, ẹ ṣe 60 ọdún.
Àmín. Àmín. Àmín.
Ìjọ yóò ní tú láéláé, yóò máa pọ̀ sí ni.
Àmín. Àmín.
Àmọ́ bóyá wọ́n máa ń fún ìmáàmù náà níbi owó tó ń ṣe. Ẹ ṣáà lè máa yá ìmáàmù lówó, ẹ máa gbé wá fún wọn ni.
Ee.
Bó tiẹ̀ jẹ́ pé ìmáàmù ti ròyìn bẹ́ẹ̀, bàbá wọn lè kí n gba profit, ẹ kò sí kíní. Ẹ bọ́lá tí wọ́n máa rí owó, ẹ máa tọ́jú ìmáàmù o.
Ẹ gbárí ọ̀dà àbá àwọn ọ̀rọ̀mọlẹ̀ sọ̀rọ̀. Ẹnbi tí owó ti máa wá yóò wá torí ẹ gbọ́dọ̀ máa tọ́jú imam. Ọlọ́run sì ṣe nírọ̀rùn fún wa.
Àmín.
Ẹ bá a ṣe wá síbí, a padà sílé wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà o.
Àmín.
Gbogbo àwọn ọmọ ilẹ̀ tí wọ́n ti ga, wọn ò ní jábọ́ láéláé.
Àmín.
Gbogbo bí tí ẹnìkọ̀ọ̀kan wa tí a ti wá, gbogbo ọmọ ìlú bẹ̀, Ọlọ́run jẹ́ wọn máa túbọ̀ ga sí ni.
Àmín.
Àwọn ọmọ wa wọ́n máa dára sí ni.
Àmín.
Àní gbóná, àní ṣàìsàn o.
Àmín.
Àwọn ajínigbé wọn ò ní délùú ìmọ̀ o.
Àmín.
Wọn ò ní délùú àwọn náà o.
Yẹ́sẹ̀ àmín.
Wọn ò ní délùú ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá wa tún ṣe.
Àmín.
Àní sálọ òkè òkun mọ́.
Àmín.
Àní lọ ṣẹrú lọ mọ́.
Àmín.
Ẹ wò ó, àwọn ọmọ wa tó bá ti lọ sọ̀hún, wọn à ní fẹ́ wálé mọ́. Tó o bá sì ti kú, ọmọ náà tó bí lọ́hùn, òun náà ò ní wálé mọ́. Ọmọ lọ́nu o. Ẹ jẹ́ á máa fọgbọ́n ṣe. A sọ pé kí wọ́n mọ̀ lọ, gbogbo wa la léèyàn lọ́hùn, àbúrò mi wà ń bẹ̀ bẹ́ẹ̀. Dákun, kì í ṣe òkè òkun nìkan ní ìgbésí ayé àlàáfíà wà. Tó bá ti ń lọ, ẹ jẹ́ á máa encourage wọn, kán máa wá, kán máa lọ, kán máa wá. Torí pé wà láyé ni ọmọ mi wà ń lu èbó. Tó o bá ti kúrò láyé, ọmọ ò ní wálé mọ́. Agboolé yín dín kan nù. Ọlọ́run bá fẹ̀sọ́ ẹ̀sọ́ ogun àwọn ọmọ wa tó wà lókè òkun, Ọlọ́run ní dà wọ́n láàmú.
Àmín.
Àwa tá a wà lé náà, Ọlọ́run ní dà wọ́n láàmú.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Alamin.
Ẹ dákun, ẹ jẹ́ á ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ah, àwọn obìnrin ò mà ṣe kábíyèsí. Ọ̀rọ̀ náà pọ̀. Olórí gan wọ́n ń ṣe kábíyèsí lórí ìjòkó. Ìwọ náà bàbá fẹ́ máa gbádùn bí olórí ṣe kábíyèsí lẹ́ẹ̀kan náà.
Kábíyèsí o.
Ẹ̀yà kò lọ. Nínú àwọn aláwọ̀d, ẹ já lọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ dákun, ẹ já ṣe ṣéwù fún bàbá wa imam. Á pe Ìṣẹ́yìn àti Ìlú Òbú papọ̀ láti ìlú Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn Orò, ọmọ ẹbẹ̀dí mọ́kọ́, Prince Abdulwasi Kọ́láwọlé the Prince àti Mr. Tajudeen Razak. Ó yá, ẹ dákun, ẹ máa bọ̀ wá. Ó yá, kí ní àwọ̀dù wọn dà? Bàbá Àánú Díòrò, bàbá wa Ibrahim Ọlọ́ntóyìn, akínyìn káàbọ̀. Nínú àwọn àlejò pàtàkì, Alhaj Suleiman Hasan, wọ́n fún wa ní ₦300,000.
Allahu Akbar.
Wọ́n ti sẹ́ndì ẹ̀. Nínú àwọn àlejò wa pàtàkì tájí àwọ̀dí, Alhaji Abdulfatai Aláyàndé, ẹ dákun, ẹ̀yin náà máa bọ̀ wá bíbí díẹ̀díẹ̀.
Ẹ máa bọ̀.
General chairman dà? Ẹ dákun, kábíyèsí, kábíyèsí, ṣé ẹ̀yọ̀dà mu wa kábà wà fún wọn gift, kábà wà fún wọn láwọ̀dù? Bisimilayi. Ẹ dákun, àwọ̀dì wọn dà? Owó àwọ̀dù láti Ìṣẹ́yìn, gbogbo division 19 yẹn dà ló kọ yín prince? Owó dà? Ìlú lẹ́fẹ̀ẹ́ ṣe. Kábíyèsí, àwọn ni wọ́n gbé fún yín. Bàbá wa aláwọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, èló lè fi gbà wọ́ọ̀dù yín? Èlò àkáǹtì nọ́mbà, àkáǹtì ó dà? 1028582485 ó dà? Èló sọ pé ṣe ṣúọ prince láti ọ̀dọ̀ Prince Abdulwasi Kọ́láwọlé, ₦50,000 láti ìlú Ìṣẹ́yìn. Ó yá, owó ní báàrí. Ó yá, èló lẹ́yìn ṣe? Èló ni ẹ sọ fún mi tí ò bá gbà yín sọ? Ó kéré bọ̀, ẹ ti ṣàlàyé nǹkan fún mi.
So àgbà bẹ́ẹ̀ àwọ́dù wọn dà. Oya tìkejì kọ́. Tajudeen Abdulrazak owó ní fáàrí. Oya kábíyèsí ló fún yẹn. Ọba ah kábíyèsí oya ẹ̀yin olùyàdà, sọ́rí, ẹ̀yin olùyàfọ́tò. Oya bẹ́ẹ̀ni Tajudeen Abdulrazak owó ní fáàrí. Oya kábíyèsí ẹ dábàá bá wa fún bá wa fi sí wọn lọ́rùn. Owó ní fáàrí, owó ní fáàrí dà. Tani ó bá wọn gbà á? Àwọn tá a tẹ̀lé wọn dà. Alága wa, bàbá wa Badrudeen Ọláyínká, alága Àṣẹyìn. Ó yá, àwọn tó tẹ̀lé wọn dà. Àwọn tá a tẹ̀lé wọn owó dà, kìí ṣe fọ́tò nìkan. Owó owó owó. Ó yá, tó ti wà mẹ́. Owó ní fáàrí Tajudeen Abdulrazak owó dà owó. Ó yá, ẹ̀yin olùyàfọ́tò. Àlàáfíà Adéyẹmí Ìyábọ̀ Orítókẹ́ àti Àlàáfíà Owólabí Fátímà ẹ̀dọ́kùn. Owó ní fáàrí ẹ má bọ̀, owó ní fáàrí, owó ní fáàrí. Gbogbo sẹ́yìn owó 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 ìlú òní Èkó owó la bí láti Lagos ẹ má bọ̀ wá. Bàbá owó la bí alága owó labí Fatima láti ìlú Èkó láti mẹ́ra ọ̀gá ọ̀yá envelope yìí dà kí ẹ fẹ́ fi gba award èló ní bẹ́ẹ̀ màmá. Ọ̀yá láti ìlú Èkó gbogbo àwọn tá a bá mọ owó la bí. Ọ̀yá gbogbo àwọn tá a bá mọ owó la bí Fatima láti ìlú Èkó bí owó nílà láti ìlú Èkó Division 32 Mẹ́rẹ́ Lagos State. Ó yá o. Division 32. Ó yá. Alájà Animaṣahun Ẹ máa bọ̀ wá bá wa fún wọn. Financial secretary. Àwọn àti olórí. Olórí. Bàbá wa olórí bísílà. Ọlọ́run fi bárúkà sí. Barakallahu fi. Èkó ó ṣe jòkó. Ó ṣe jòkó ẹ̀jọ́. Adéyẹmí Ìyábọ̀ orí tó fẹ́ kábíyèsí ẹ má bọ̀. Ẹ̀jọ́ bàbá wa Nìkàs, bàbá wa Akin, olùkọ́bà owó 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 owó. Oya Alhaja, Alhaja orí tó kẹ́ ẹlẹ́kùn díẹ̀ díẹ̀ jẹ́ pawó ìlú yìí pọ̀. Oya kábíyèsí ọkọ̀ mọ̀mọ́ rè èló. Èló ti yín. Tọ́ látọ̀dọ̀ Alhaja orí tó kẹ́ Ìyábọ̀ gbajúmọ̀ olóbì, wọ́n ní owó ₦100,000 àwọn fi gbà wọ́ọ̀dù yìí. Ẹja gbọ́dọ̀ tóbi. Ọkọ wọn kábíyèsí Alhaj Adéyẹmí, wọ́n ní owó ₦50,000. Àkànnàmàrè, àkànnàmàrè pàápàá ẹ̀rí kíláàsì ìgbà tí yín náà. Gbogbo àwọn tá a bá fẹ́, tá a fẹ́ sanwó owó àwọn ọdún wọn, ó yá ẹ̀kọ́jú sáwọn èèyàn ní. Tọ́ wọ́n lọ́mọ ká Mariam kèétí rí bàbá rẹ̀, kí bàbá rẹ̀ ó jáde. Mariam, ó yá gbogbo àwa yòókù Àṣàkẹ́, ó yá owó àwọ́dù Alhaja onítọ́kẹ́ Ìyábọ̀. Kéèyàn máa ṣe dáadáa, ó dáa púpọ̀. Ìfàyàbalẹ̀ ni wọ́n wà. Ó yá ẹnáwó rẹ̀, ẹnáwó rẹ̀, ẹnáwó rẹ̀. Ah, alága tuntun Mr. Saheed, ó yá alókù olórí olórí náà wọ́n ní nẹ́tíwọ́ọ̀kì ò dá yọ̀ lọ yọ̀ lọ ṣáàlà. Olórí ẹ̀dá kò ah, kábíyèsí ẹ̀dá kò ẹ má bínú wa. Olùwọ́ olórí, ó yá obìnrin ni wọ́n. Kábíyèsí ẹ má bínú. Ó yá àtúgbọ́ ẹ bá ẹ bá. Alága ìfàyàbalẹ̀ lápapọ̀ náà, general chairman ìfàyàbalẹ̀ ọkàn, Mr. Adigun Àìsí, gbogbo alága ẹ máa múra. Ọ̀yá wọ́n ní ẹ̀wẹ̀yẹ ṣé ẹ ti sanwó? Àwa àlòkù, ṣé ẹ ti sanwó? Ọlọ́run fi báríkà sí i. Ọlọ́run bá wa kẹ́ bàbá. Óyá óyá óyá. Ó ṣe é jòkó, ó ṣe é jòkó. Ẹ dákun, ó dà ẹ dákun. Tó bá ti wọlé ẹ fún wọn, wọ́n fún wọn. Óyá bàbá wa Àdìgún IC, general chairman ìfàyàbalẹ̀ ọkàn worldwide, gbogbo alága yányá nífàyàbalẹ̀ ọkàn. Óyá ẹ dákun, ẹ dákun, ìlú òkú, ẹ dákun, àti parí ìlú òkú.
Ẹsẹ̀ ìlú òkú ẹ̀kọ́ mẹ́ general chairman ìfàyàbalẹ̀ ọkàn, general chairman ìfàyàbalẹ̀ ọkàn, ẹ dákun, ẹ dákun, ilé òkú, owó yìí ti jó tán, owó yìí ti jó tán, ọlọ́wọ́ fi báríkà sí i. Alahaj Abdulfatai Aláyẹ̀dé, ẹ máa bọ̀ wá gbà wọ́n dùn yín. Alahaj Abdulfatai Aláyẹ̀dé, ẹ má bínú àti pè yín, ẹ má bínú, ẹ dákun. Alahaj Abdulfatai, the Auditor General Kwara State, ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, ẹ ní sùúrù. Alahaj bàbá wa Àdìgún IC, alága àfàyàbalẹ̀, ẹ má bọ̀, ajẹ́ Fatai, á ṣe é papọ̀ ní. Ọ̀ya, ẹ dákun tó ọlọ́ ẹ bá wa fàyè lẹ̀, ẹ náwó bíbí ẹ lọ náwó bẹ̀, ẹ má bọ̀. Alhaji Abdulfatai Aláyàndé, ẹ má bínú, wàláì ẹ kù áyà ìjọba ní. Ọ̀yá má bọ̀ wá. Bàbá àánú òdí òro. Ẹ bá kí kábíyèsí, ẹ kí kábíyèsí. Auditor General Kwara State. Auditor General. Ọ̀yá. Ọlọ́run fi báríkà sí i. Àwọn tó ń bá Abdulrahman Abdulrasaq ṣèjọba rèé. The Auditor General of the State of Harmony, Kwara State. Ó yẹ máa bọ̀ wá gbà wọ́n dùn yín. Kábíyèsí náà wọ́n fún yín. Ṣáàlà. Ẹ dákun, ẹ má bínú. Ẹ kù wáyà. Báyìí, ẹ dákun, ẹ sùúrù, ẹ dákun. Èló yẹn fi gba àwọn dùn yín? Tọ́, wọ́n mọ̀ pé yóò ní kí ṣé yóò ní. Wọ́n ní ìjọba ó làwọn àwọn náà ọ́dìtì àwọn èèyàn kábà wàá dẹni tí wọ́n tún wá máa ọ́dìtì. Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run àwọn ò fún wa lówó, ṣùgbọ́n yóò ju gbogbo àwọn yòókù lọ. Ẹ lọ lè sọ fún bàbá olùdásílẹ̀ bóyá àwọ̀dù wọn dà. Aláyẹ̀dé.
أدعوك يا ربي، أدعوك يا ربي، أدعوك يا ربي بأسمائك
Kábíyèsí. Kábíyèsí. Ẹ máa bọ̀ wá. Kábíyèsí, kábíyèsí. Ẹ àwọn ẹ̀ máa bọ̀ báyìí.
أدعوك يا ربي، أدعوك يا ربي، أدعوك يا ربي بأسمائك، أدعوك يا ربي، أدعوك يا ربي.
The Auditor General, Kwara State.
Gbé wa lárugẹ, àwọn ọmọ wa gbé wa lárugẹ.
Láti ìlú Ọ̀fà, bàbá wa ìlú Ọ̀fà,
Àwọn ọmọ wa gbé wa lárugẹ, àwọn ọmọ wa gbé wa,
bàbá wa Abdulwasin Abdulsalam láti ìlú Ògbómọ̀ṣọ́ Ayélọ́jà, bàbá wa Adégbòye Ismail Ògbómọ̀ṣọ́ Ayélọ́jà yín náà máa bọ̀.
wa gbé wa lárugẹ. Wa gbé wa
Ó yá, ẹ bá wa Adégbòye Ismail látọ̀fà Ọ̀fadà.
gbé wa. Ó ti ṣe ṣe fún ànábì Sùláìmánà.
Èló lówó àwọn ọdún yìí? Wọ́ndà ₦50,000.
Lórí ọmọ rẹ̀ Sùláìmánà.
Wọ́n fi transfer rẹ̀.
Ó ti ṣe ṣe fún Sùláìmánà.
Owó àjọ ẹ̀kọ́ ẹ̀kọ́ mi báyìí.
Ó ti ṣe ṣe fún ànábì Sùláìmánà.
Alága Ayélọ́jà rẹ o. Ayélọ́jà
Lórí ọmọ rẹ̀ Sùláìmánà.
Division 8 Ayélọ́jà, alága Ayélọ́jà Division 8. Ọ̀yà, èló lẹ́ẹ̀ fi gbà wọ́ọ̀dù yín? Wàláì, bàbá wa alága yìí wọ́n bù wáyà, wọ́n gbìyànjú, ọba adẹ́dá ti fi sẹ́nà yìí wọ́n. Wàláì, Division 8 àwọn FTM Division 8 wọ́n bù wáyà nílé Ayélọ́jà látàrí yìí, division àwọn màmí àti bàmí nù. Bóyá owó àwọn lọ́pọ̀ mo sọ pé alága disappoint àgbẹ̀dẹ wọ́n láwọn ó pè é ní ₦100,000, owó ₦100,000. Alága Ayélọ́jà wọ́n gbìyànjú púpọ̀, ₦100,000 ló pa alága.
Allahu Akbar. Ayé lọ́jà.
Tàbí ó fún wa ní 50 ló pa alága. Ó yá, ó yá, ó yá, ìyá bá díọ́dà, ó yá, ìyá ń gbé mi dà, Division 8 dà, àwọn rèé, àwọn ọmọ ẹgbẹ́ rèé, bàbá àwọn ìdí ìwé owó dà kẹ́sì wá kókó a ẹ̀bùn wọn ló tóbi jù. Bóyá ìyá lómi, óyá óyá óyá, owó àwọn dùn. Ó yẹ kẹ́ ẹ sọ̀pọ́ọ̀tì alága yín jù báyìí lọ. Gbogbo yín lójú yín fẹ́ẹ̀sì yìí náà. Ìyá lómi, ìyá lómi rèé o, owó alága. Óyá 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 óyá, ìyàwó alágàdà tó ti lọ FCMB
Káyé náà sí mi tí mo bá ń bọ̀, àwọn ọmọ mi gbé.
ó ti wọlé. Óyá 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 óyá, Division 8
Káyé náà sí mi tí mo bá ń bọ̀.
sí àwọn ọlọ́pàá rè ọ̀fà.
Ìyá dókítà ló ń bọ̀ wá yẹn.
Óyá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá.
Ìyá mínísítà ló ń bọ̀ wá yẹn.
Division 8, Division 8, wọ́n láwọn fẹ́ present award yìí fún àwọn olùdásílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí.
Ìyá ọ̀nàrẹ́bù ló ń bọ̀ wá yẹn.
Ok, ṣé alága rèé? Wọ́n láwọn fẹ́ present ẹ̀ fálága.
Ìyá dókítà ló ń bọ̀ wá yẹn.
Kábíyèsí, ẹ̀yà àti àwọn olùdásílẹ̀.
Ìyá ọ̀nàrẹ́bù ló ń bọ̀ wá yẹn. Ìyá mínísítà ló ń bọ̀ wá yẹn.
Ẹja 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 bá bá.
Bàbá pírẹsidẹ̀ntì ló ń bọ̀ wá yẹn.
Bàbá wo olùdásílẹ̀,
Bàbá sẹ́nitọ̀ ló ń bọ̀ wá yẹn.
alága tó kù wáyà ló kọ Division 8, wọ́n láwọn gbé eléyìí fálága. Alága ẹ̀yà ẹ̀dá eléyìí náà ẹgbẹ́ wọn tó bí
Allahu Akbar.
ẹ̀dákun. Division 8 Ayélọ́jà Yànnà Tawhid, Alhaj Inshallah Ismail Adégbòye Aládé, wọ́n láwọn fún yín. Alága, ìyàwó yín dà? Ọ̀yà à wọ́n tún lẹ́bùn fún olùdásílẹ̀ náà. Olùdásílẹ̀, wọ́n lẹ́bùn fún yín. Ọ̀yà, Division 8, ọ̀yà sún àwọn náà lẹ́nu méjèèjì.
Mo kéré ìgbé látọ̀dọ̀ Olúwa.
Ẹ dákun, ẹ bá sún, ẹ má jẹ́ ń jábọ́.
Mo kéré ìgbé látọ̀dọ̀ Olúwa.
Ẹ dákun, ẹ̀ ní jábọ́. Ẹja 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 ẹja.
Mo pèrè àánú látọ̀dọ̀ Olúwa.
Division 8, wọ́n ní bàbá olùdásílẹ̀ jù yín lọ o.
Ọlọ́ni ẹ bá mi fẹ́, ó sì fẹ́.
Alákọ̀ọ́kọ́ nù. Ó yá, ẹ̀yin olùyà, ó yẹ yá, ó yẹ ẹ dákun, ẹ sún kò mẹ́.
Ẹ bá lè bá mi fẹ́, ó sì fẹ́ yín.
Ìyá yìí, ìyá lómi à, ìyá Lómìnira Àlàájá Sukura.